Gbogbo ẹ̀yin ará wa, mo máa tún kí yín lónìí. Ẹ kú dédé àkókò yìí. Ọ̀dẹ̀ òdùn bí yóò máa dùn fún gbogbo wa lágbára Ọlọ́run. Ǹjẹ́ tẹ́ ẹ sì rántí ọ̀rọ̀ àwọn bàbá wa kan tó ní ó wúwo ńlá ládìyẹ wí, ṣùgbọ́n ó fúyẹ́ ní tẹnì ó fẹ́ rà á. Gbóhùn ará ilé ẹni bá sọnù lọ́wọ́ ẹni lọ́pọ̀lọpọ̀ ọgbà, hùrùhùrù rẹ̀ kì í tètè tán lẹ̀. Síbẹ̀yìn náà mọ̀ bẹ́ẹ̀. Àáké Àkànmú ó bá sọnù lọ́wọ́ Sàká, párátá Kànmú ó dáhùn, ó ní àáké yìí kìí ṣe irin rẹ̀ gan ló dùn mí bí ó ṣe èkùdí rẹ̀, torí akọgi ni. Ẹ wá kíyèsí o, igi wọn fà àáké ọ̀hún gé, igi akíká ní o, ṣebí igi líle ńlá àwọn méjèèjì. Epo pupa ó kán sílẹ̀ níbi à ń rọ, ó ṣe wá dè yí à ń lu ọmọdé lé lórí. Báìsàn bá ń ṣe ni, bí ò bá lọ́wọ́ ara lénú, kíákíá a mọ́ tètè sẹ́pẹ́rẹ́, torí ẹ̀bì tí ó lè pè rà ara ilé ẹni ní ṣekúpani. Ọkùnrin tẹ wá ń wò ó, tára rẹ̀ nìkan abarapá tí gbogbo ayé ni. Ẹ wá kíyèsí, ọmọlé wa ti tó ṣẹ́ jẹ́ ní mọ́mọdé sì wá ìròtì, torí gbogbo pé wá bá mú orí irú wọn ní dálé. Bẹ́ẹ̀ ọlọ́mọ ní ó rògùn kí àgbo, torí aláyé ní ìjáyé rẹ̀ ó bàjẹ́. Bídìí bá sì bàjẹ́ tẹ̀rí òun tónídìí ní dà ó. Máa sọ sí ọ̀rẹ́ wa, jí ó máa wà lọ́kàn rẹ nígbà gbogbo pé àpò tó bá kún kì í ráhùn ọ̀rẹ́ ẹ̀. Ajíṣefújà tẹ̀síwárí òun kì í ráhùn ọ̀pọ̀ ẹni, torí ọwọ́ epo lọ́mọ aráyé bá ní ńlá, wọn ìbá ní látẹ̀jẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọwọ́ epo náà lolúkúlùkù ń wá kiri, àní bá wọn rógun ọwọ́ ẹ̀jẹ̀, torí ọwọ́ tó lágbára ni. Gbogbo kòkòrò tó wá rìn fòsúnmọ́ òdòdó rẹ̀ ń ṣó o rántí pé kò lè jẹ́ gbogbo wọn ló níròónú kó o fẹ̀ sí i tí wọ́n lè lọ rèé fọ́n ewé òdòdó rẹ̀ síbòmíì kó lè bá àtúnṣẹ́yọ gbààyè sí bọ́dún bá yípo. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn àjẹtán jíjẹ kó tán kó tán lẹ̀ kó bàjẹ́ ni, kò ní bàjẹ́ fún tèmi tẹ̀yin. Ọ̀rẹ́ wa, máa rántí nígbà gbogbo kó o sì máa fúnra, máa mọ̀ pé èèrà kò fẹ́ pòpòrò dénú o, ọmọ aráyé kì í fẹ́ àrùn bẹ́nu àwo táǹgaran. Kàkà kí ọ̀rọ̀ mo sọ yìí, mo dúró ná fún tòní. Ìpàdé wa láyọ̀láyọ̀.
Kàkàkí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.